Ilẹ̀ Yorùbá ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilẹ̀ Yorùbá wà nínú hílàhílo. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Ọmọlúkà ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. Wọ́n wá ránṣẹ́ sí àwọn ọba, wọ́n ránṣẹ́ sí àwọn àgbààgbà ìlú wípé ṣé bá a ṣe máa máa wò rèé tá à ní sọ̀rọ̀? Ẹ wò ó, ẹ má jẹ́ ń sọ gbogbo ẹ o. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ bí Ọmọlúkà bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà pé ilẹ̀ Yorùbá ń sunkún, ẹ̀jẹ̀ ń ṣàn lójoojúmọ́. Ẹ wò ó, ó ní agbára. Tó má jẹ́ pé ẹ̀yin ti rí fídíò kan tí àwa rí ni tí wọ́n ṣe pa èèyàn lọ rẹ́rẹ́rẹ́, in fact, kò ṣeé ṣò lórí social media ni. Ẹ jẹ́ ń pọ́ọ̀sì síbẹ̀ yẹn ná. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ bí Ọmọlúkà bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Ẹ rí i pé rẹ́rẹ́ ti ń rún nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé mo rí i pé ilẹ̀ yìí, ẹ kọ́kọ́ mọ kinní kan, ilẹ̀ Yorùbá ń kérora. Ẹ gbọ́, ilẹ̀ Yorùbá ó ń kérora. Ká sọ pé ènìyàn ń sunkún ìrora, ilẹ̀ Yorùbá, ilẹ̀ yẹn gangan ó ń sunkún. Ilẹ̀ Yorùbá ń ṣàárẹ̀. Mi ì sọ individual, mi ì sọ èèyàn, mi ì sọ wípé èèyàn nílẹ̀ Yorùbá mo ń sọ, mi ì tiẹ̀ sọ wípé ọmọ Yorùbá káwọn aṣọ pàlejò rárá, mi ì sọ pé èèyàn. Ilẹ̀ tá à ń tẹ̀ yẹn, ilẹ̀ yẹn ń ṣàárẹ̀. Ilẹ̀ Yorùbá ń kérora nítorí pé kí ni? Oríṣiríṣi ìwọ̀sí, oríṣiríṣi àbọ̀dè, oríṣiríṣi ẹ̀gbin ní àwọn tí ò yẹ kó fi ẹ̀gbin kun ilẹ̀ yìí ni wọ́n ti fi kun ilẹ̀ wa. Ẹ gbọ́ mi dáadáa, oríṣiríṣi ẹ̀gbin, oríṣiríṣi ìwọ̀sí ni wọ́n ti fi kun ilẹ̀ Yorùbá. Ẹ lè jẹ́ kí n sọ kíní kan fún yín tọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Bí tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ ni wípé ilẹ̀ Yorùbá ń bínú. Ẹ lọ mọ̀ tí mo rí ni ìta fi hàn mí. Ilẹ̀ Yorùbá tá à ń tẹ̀ yìí, ó ń bínú, ó faraya lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Kò dẹ̀ tí wàá fi bínú yẹn hàn o, torí pé kí ni? Ó fún àwọn kan, ó fún wọn ní ààyè, ó fún wọn láǹfààní, ó fún wọn lórí ọ̀fẹ́, bóyá wọ́n á ṣàtúnṣe. Ọ̀rọ̀ mi ò yé yín dáadáa. Bàbá mi Gani Olóyèdé, ẹ pín program yẹn, bá mi ṣí ẹ. Ilẹ̀ Yorùbá ó ṣẹ́ra ro, ó ń ṣe sùúrù, bóyá àwọn yìí kan nínú àwọn àgbà, bóyá wọ́n á ronú pìwàdà. Abdulwasiu Adéwálé, God bless you. Ṣùgbọ́n ìbànújẹ́ ńlá ló jẹ́ pé àwọn tí agbójú okùn lé wọn ò jẹ́ ní àgbà. Ẹ wá kọ ọ̀rọ̀ mi sílẹ̀ lẹ́nìí. Ẹ jẹ́ sọ nǹkan mẹ́ta tó máa ṣẹlẹ̀ fún yín tẹ́ ẹ bá mọ̀ kẹ́ mọ̀ lẹ́nìí. Lára àwọn nǹkan tí ilẹ̀ yìí tó máa dìde lé lórí, ikú ó máa pọ̀ láàárín àwọn àgbààgbà, àwọn èèkàn ní ilẹ̀ Yorùbá. Ẹ kàn déédéé gbọ́ pé wọ́n fò sánlẹ̀, wọ́n kú. Ẹ lè rò pé wọ́n dàgbà. Kí ni ìyá, kí ni àlámọ̀rí àgbà tó dà àti ìwọ tó dàgbà tó kú ikú ẹ̀sìn, ikú ẹlẹ́yà? Ẹ lọ mọ̀ ọ́, ẹ máa rí pé ikú ẹ̀sìn ó máa pọ̀ láàárín àwọn àgbààgbà. Àwọn kan wá wà tó jẹ́ pé wọ́n á wà láyé, wọ́n á kú sáyé. Ẹ gbọ́ àlàyé mi dáadáa, wọ́n á wà láyé, wọn ò ní lọ ọ̀run, ṣùgbọ́n wọ́n á wà lórí ilẹ̀ èèpẹ̀ yìí. Lórí ilẹ̀ yẹn, wọ́n á dẹ̀ máa ṣẹ̀sín, wọ́n á máa ṣe ẹlẹ́yà. Di méjì. Èyí tó bá ṣe kẹta ẹ̀, tó ṣe kẹta ẹ̀, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń sọ wọ̀nyí, nínú àwọn tá à ń sọ yìí, tó jẹ́ pé Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá ilẹ̀ ló ti pinnu, tó rí wọn, tó dẹ̀ pè wọ́n ní èèkàn láàrin ìlú, ṣùgbọ́n tí wọ́n kọ̀, tí wọn ò ṣàtúnṣe lórí ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ wípé.
Ilẹ̀ máa dìde ogun sí wọn, ilẹ̀ máa gbòdì lára wọn. Kí wọ́n ṣàwọn nìkan látọmọ wọn. Ẹ kọ́kọ́ di mẹ́ta yìí, ẹ dì mú ná. Ẹ di mẹ́ta yẹn, ẹ dì mú. Ẹ jẹ́ kí yẹn dúró bẹ́ẹ̀. Kí wọ́n lọ sọ́dọ̀ bàbá Aláàfin. Mi ìwà fi Aláàfin, mi ìwà fi ṣẹlẹ́yà o. Bàbá wa ni, ọba ńlá ni nílẹ̀ Yorùbá, Ọlọ́run lọ́ba. Ṣùgbọ́n àwọn bàbá yìí ní aṣojú Olódùmarè lórí ilẹ̀ yìí pẹ́. Àwa ọmọ Yorùbá, ẹ wá jẹ́ ká gbé ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká gbé yẹ̀ wò. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó gbọ́n nínú àwọn ọba wa. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́ nínú àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́ nínú àwọn olórí ẹlẹ́sìn wa gbogbo. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́ nínú àwọn ọ̀tọ̀kùlú ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé ó wù wọ́n láti ṣe àtúnṣe, ó wù wọ́n láti rí i wípé ilẹ̀ yìí ó dára, ó gba òmìnira kúrò nínú ìgbèkùn. Ṣùgbọ́n tó jẹ́ wípé báwọn ṣe ń tiraka ẹ̀ làwọn kan ń yìnbọn nítorí ìwà ọwọ́ wọn. Àwọn wọ̀nyẹn gangan gangan ni mo sọ pé nǹkan mẹ́ta yẹn máa ṣẹlẹ̀ sí o. Mo fẹ́ kí bàbá wa Ọ̀wọ́adé, mo fẹ́ kán fúnra. Mo ti ṣètò, mo ti sọ̀rọ̀. Bàbá wa Ọ̀wọ́adé, ilẹ̀ ò ní dìde ogun sí yín. Ẹ ní kánjú kú, aburú ò ní ṣẹlẹ̀ sí yín, ẹ ní kú sáyé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, ẹ bá mi ṣe àmì sí i. Torí pé kí ni, ẹlẹ́ran ara ní gbogbo wa, èèyàn máa mistake gbà mìíràn. Bàbá wa Ọ̀wọ́adé, àwọn tó nílẹ̀ ń bínú, àwọn ilẹ̀ Yorùbá wọ́n ń bínú torí pé kí ni, agbára wà lọ́wọ́ yín tẹ́ ẹ lè fi gba ọmọ Yorùbá nínú ìgbèkùn. Ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ pé kàkà kẹ́ ẹ gbà wá nínú ìgbèkùn, níṣẹ́ lẹ̀ ń tì wá lọ sí bèbè ikú, bòbí ìparun. Ìyẹn ni mo ṣe ń sọ fún yín bàbá, tẹ́ àìfúnra ní, tẹ́ ẹ bá ní èrò rere sí ilẹ̀ káàárọ̀ oòjíire, tí ẹ ní ọ̀gbìn tí àbí báwo lẹ ṣe pé ulterior motive, àbí báwo lẹ ṣe pé ẹ̀yin ni olóyìnbó, tẹ́ ẹ ní èrò míì ipe mo fẹ́ wà, mo fẹ́ dominate, èmi ló lórí, tẹ́ ẹ gbé yẹn wá, ọ̀tọ̀ ni o. Ṣùgbọ́n torí pé ọ̀tọ̀ ni tí ẹ ń rò lọ́kàn, ó ń bí àwọn onílẹ̀ nínú. Ẹ lè má mọ̀ rí mi gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ bí wòlíì Ọlọ́run tó ń gbẹnu sọ fáwọn ilẹ̀, àwọn onílẹ̀. Bàbá mi kábíyèsí Ọ̀wọ́adé, mo ti sọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nígbà jẹ́rí àwọn alálẹ̀, wọn a máa wọnú, wọn a máa wọ ọkàn. Ṣé wọ́n sọ fún yín pé 100% ní Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì? Wọ́n sọ fún pé 100% ní ìwà ẹ̀ dáa ni? Rárá o. Ṣùgbọ́n ìbéèrè tó yẹ ká bira wa léèrè lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé, ǹjẹ́ Ọọ̀ni Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, ǹjẹ́ ó ń ṣe nǹkan tí ilẹ̀ Yorùbá ń fẹ́? Ìbéèrè yìí, ẹ jẹ́ ká bira wa. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi, ẹ bira yín léèrè ìbéèrè yìí: kí ló dé Ọọ̀ni Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ṣó ṣe nǹkan tí ìran Yorùbá fẹ́? Kẹ́ ẹ tún wá gbéra sàn án lọ sọ́dọ̀ bàbá wa Ọ̀wọ́adé, kẹ́ ẹ tún béèrè sẹ́mi béèrè yẹn pé, ǹjẹ́ bàbá Ọ̀wọ́adé tó ṣe nǹkan tí Yorùbá ń fẹ́? Ẹ gbọ́ point mi.
Ìdí tí mo fi sọ gbogbo eléyìí ni pé dẹ̀ẹ̀dẹ̀ báyìí ló kù, kékeré ló kù tí Yorùbá máa jáde kúrò ní Nàìjíríà. Ọ̀rọ̀ mi lè dàbí sọkúsọ, mò ń sọ òótọ́, reality ni mò ń gbà fún yín. Now, kí wọ́n kọjá sọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni pẹ̀lú ìbéèrè tí mo béèrè. Kí tó dáhùn ìbéèrè yẹn, jẹ́ ká béèrè kí ni Yorùbá ń fẹ́ gan, torí mo béèrè pé sí Ọ̀ọ̀ni ṣe nǹkan tí Yorùbá ń fẹ́? Kí wá ní Yorùbá ń fẹ́ tá a fi máa mọ̀ bóyá Ọ̀ọ̀ni, bóyá ó ṣe tí Yorùbá ń fẹ́? Nǹkan àkọ́kọ́ tó jẹ́ ilẹ̀ Yorùbá tó jẹ́ níyà, òun ni àìsíṣọ̀kan, òun ni àìsífẹ́. Tí bá parọ́, èyí tẹ̀ ń wò mí, ẹ sọ fún mi pé Ọmọlúkà ò rí eléyìí sọ. Nǹkan àkọ́kọ́ tó jẹ́ Yorùbá níyà jù láyé, àìsíṣọ̀kan. Kò wá sí nǹkan táwọn bàbá ńlá bàbá wa ò ti wé mọ́. Wọ́n ní ààrẹ kan ló gégùn fún Yorùbá, Àwọlẹ̀, wọ́n lálàáfin Àwọlẹ̀ ló gégùn fún Yorùbá, òun ló fà á tí Yorùbá ò fi gbọ́ra wọn yé. Wọn ló sọ pé Yorùbá ò ní ṣọ̀kan láéláé, oríṣiríṣi, kò sí tí wọn ò wé mọ́. Nǹkan àkọ́kọ́ tó fìyà jẹ Yorùbá, òun ni àìníṣọ̀kan, àìnífẹ̀ẹ́ ara wọn. Now, àìsífẹ́ yìí ó ti wà látọdún tó ti pẹ́ kán tó bí àwa wọ̀nyí, kódà kán tó bí bàbá wa ni àwọn Yorùbá ti ń dìde ogun síra wọn. Òun ló ṣe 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 tó fi di ìgbà tí ojú tún bẹ̀rẹ̀ sí ní tún là, táwọn aláwọ̀ funfun tún dé bẹ̀rẹ̀ látàyè bàbá wa Adésọjí Adérẹ̀mí, Ọ̀ọ̀ni àná, àti Gbádégẹṣin Ọládìgbòlú. Àwọn méjèèjì, ìtàn ò sọ pé wọ́n rẹ́ o. Ìtàn ò sọ pé àwọn méjèèjì rẹ́. Bí eré bí àwàdà, bàbá Lámídì Adéyẹmí ogun orí ìtẹ́. Síjú Adé Okùn Adé, òun náà tún wọ, ó tún gorí ìtẹ́. Àwọn méjèèjì, ìtàn ò sọ fún wa pé wọ́n rẹ́ o. Orí ìjà ni wọ́n wà. Ìjà yẹn dẹ̀ ń kó bá ìran Yorùbá. Ara àwọn ìjà yìí, ó ti dégbò egbò ńlá, egbò àdá àjínà sára ilẹ̀ Yorùbá tí mo sọ fún yín pé ó ń ṣàárẹ̀ jùjù. Ara ti kan ilẹ̀ wa, ilẹ̀ wa ń bínú, ilẹ̀ Yorùbá ń faraya, ó ń dá, ó ń jẹ̀rora, ó nílò ìwòsàn. Now, ìfẹ́ kò sí nínú ilẹ̀ Yorùbá. Nǹkan àkọ́kọ́ tí Yorùbá nílò, ìfẹ́, ìṣọ̀kan. Náà jẹ́ kí wọ́n dáhùn ìbéèrè ní pé ṣé Ọọ̀ni ṣoṣo tí Yorùbá fẹ́? Nǹkan mẹ́ta ni Yorùbá fẹ́. Àkọ́kọ́ ni ìfẹ́, ìṣọ̀kan. Ìkejì tí Yorùbá ń fẹ́, òun ni proper security fún ilẹ̀ Yorùbá, ààbò tó dájú. Ogun ò kì í kó ìran Yorùbá. Ìlú kan ṣoṣo tí ogun kó tó gbà nílẹ̀ Yorùbá, òun ní Ìlọrin. Gbogbo àwọn ìlú tó kù, ogun jà wọ́n ni, ṣùgbọ́n ogun ò kó wọn lọ. Ogun jà Ọ̀yọ́ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin. Síbẹ̀ Ọ̀yọ́ yìí ló pàpà sí àdúró yìí o. Bó tiẹ̀ jẹ́ pé gbógun ṣe ń jà wọ́n tó ń tú, wọ́n á tún kóra jọ. Ogun yẹn á tún wá jà wọ́n, wọ́n á tú, wọ́n á tún túra kó jọ. Ogun yẹn tún lọ́bẹ̀ náà, ó tún jà, ó tún tú. Ìtàn ní agbọ́. Ogun ò tú ìran ọmọ Yorùbá, ogun ò bá gbógun kó wọn lọ tí ò ní sí ìtàn nípa wọn rí, kò ṣẹlẹ̀ sí ìran káàárọ̀ oòjíire. Security, ètò ààbò tó péye kò sí nílẹ̀ Yorùbá. Yorùbá ń fẹ́. Èyí tó wá parí ẹ̀ tó ṣe kẹta, òmìnira, pé kí ìran Yorùbá ṣe kí ni ká dá dúró. Ẹ lè má mọ̀ pé bóyá ilẹ̀ Yorùbá fẹ́, kò sí ilẹ̀ tọ́lọ́run tó dá tí ò bùkún fún, tí ò pèsè fún, tí ò dẹ̀ ṣe ohun gbogbo fún gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ wo ilẹ̀ Yorùbá dáadáa, ẹ rí i pé gbogbo nǹkan lọ́lọ́run ṣe fún wa. Ó kẹ́ wa, ó fi gbogbo nǹkan kẹ́ wa: ọ̀rá ilẹ̀, nǹkan àlùmọ́nì ilẹ̀, ọpọlọ pípé, omi òkun, gbogbo nǹkan Ọlọ́run fi jogún fún wa, ó fi pọ́n wa lé. Kò sí ní tá à ń wá kiri. Now, lórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ẹ wo gbogbo àwọn ọba ní ilẹ̀ Yorùbá, èwo ni wọ́n ṣe fún wa? Kò sí o. Tẹ́ bá wá wo kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, ẹ wá rí i pé ayé nífẹ̀ẹ́ wọn díẹ̀. Ká sọ pé nínú 100% ìfẹ́ tó yẹ káwọn èèyàn ní sí Ọọ̀ni, ẹ rí i pé àwọn ọmọ Yorùbá wọ́n ní ìfẹ́ yẹn tó 40%, kò pé 50. Ìfẹ́ táwa ọmọ Yorùbá ní sí Ọọ̀ni lénìí is 40%. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ tó fi jẹ́ 40% tí ò fi pé, tí ò fi kún ni wípé ẹyọ kan péré nínú nǹkan mẹ́ta tí Yorùbá nílò, òun ni bàbá wa Ọọ̀ni, òun ni wọ́n ṣe. Mo lérò yìí pé bí mo ṣe ṣe àlàyé mi yìí, ó yé yín. Ibrahim Babayaro, jọ kí ló wá débí o? Ó ní òótọ́ ló sọ, Ọmọlúkà. Jọ sọmọ Yorùbá ni ẹ, Babayaro? Jesus olùgbàlagbà mi o. Ibrahim Babayaro àbí bàbá ń lo mọ́ Babayaro. Anyway, let me continue. So ẹ ṣe bí mo ṣe analyse ẹ̀yẹ, tó bá ti yé yín, I will appreciate. Nǹkan mẹ́ta tí mo ní Yorùbá ń fẹ́, tí mo wá ní kẹ́ ẹ bi àwọn ọba léèrè pé ṣé wọ́n ṣe nǹkan tí Yorùbá ń fẹ́, mẹ́ta ni. Nínú mẹ́tẹ̀ẹ̀ta, ẹyọ kan péré ní bàbá wa Ọọ̀ni ló ṣe. Gbogbo ọba ilẹ̀ Yorùbá tó kù, kò sí nínú wọn tó gbé ìgbésẹ̀ kankan. Oníkálukú ò tiẹ̀, wọn ò tiẹ̀ gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n bàbá wa Ọọ̀nìrìṣà ńgbà tó dé, ó gbé ìgbésẹ̀ ẹyọ kan, òun dẹ̀ ní ìgbésẹ̀ ìṣọ̀kan àtìfẹ́. Ìyẹn ló bí 40% love tí àwọn ọmọ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ bàbá wa Ọọ̀ni o. Tó bá jẹ́ pé Ọọ̀ni tó bá gbogbo ìgbésẹ̀ tí gbogbo ojú rí lórí ọ̀rọ̀ security, ìfẹ́ yẹn tún máa increase, ó lè wọ bí 60 or 70%. Ṣùgbọ́n ìdí tẹ́ ṣe rí táwọn èèyàn nífẹ̀ẹ́ Ọọ̀ni nìyẹn. Ẹkùn bí àwọn ọba ìlú tó kù pátápátá, àwọn ọba ńlá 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 nílẹ̀ Yorùbá, mélòó nínú wọn ní ìkọ́dà ìlú tí wọ́n jọba lé lórí, mélòó nínú wọn ní ìlú wọn nífẹ̀ẹ́? Aláké Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá mélòó ló fẹ́ràn ẹ̀? Ọba Èkó, ọba mélòó ló, àwọn ọmọ Èkó mélòó ló nífẹ̀ẹ́? Olúbàdàn àti Ẹ̀gbá pé Olúbàdàn tó ṣẹ̀ jẹ́ ṣe àti ìmọ̀ bó ṣe fẹ́ lọ. Olúbàdàn tó ti jẹ, mélòó nínú ọmọ Ìbàdàn ló fẹ́ràn Olúbàdàn? Bọ́n bá fẹ́ràn ẹ̀yìn, fẹ́ràn yẹn ò ju Ìbàdàn lọ. Èwí Adó, Dèjì Àkúrẹ́, Ọlọ́wọ̀, Òṣèmọ̀wé, Ọ̀ràngún Lẹ́lá, Ajérò, mélòó nínú wọn ni wọ́n lè fọwọ́ sọ̀yà nílẹ̀ Yorùbá pé ọba gidi ni wá nílẹ̀ Yorùbá? Tó bá tiẹ̀ fọwọ́ yẹn sọ̀yà tó sọ pé ọba gidi làwọn ọmọ Yorùbá, mélòó ló ń pọ́n wọn lé lórí wọn tó sọ pé Dànsákì? Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé wọn ò ní ìkankan nínú nǹkan mẹ́ta tí Yorùbá fẹ́, wọn ò ṣe ẹyọ kan péré nínú ẹ̀. Wọn ò rìn ní pé kí àlàáfíà jọba, pé kí ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan kó jọba ní ilẹ̀ Yorùbá, wọn ò rí. Wọn ò rìn rí pé kí security ilẹ̀ Yorùbá kó dúró déédéé, wọn ò rìn. Wọn ò dẹ̀ gbé ìgbésẹ̀ kankan pé kí Yorùbá gbòmìnira kúrò nínú ìgbèkùn ọ̀tá.
Òun lẹ ṣe rí wọn tí wọn ò ní 5% love from masses. Wọn ò ní. Bàbá Ọọ̀ni tó ní 40%, bí mo ṣe sọ fún yín, nígbà tó jẹ, gbogbo wa la rí wípé ó gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tó dẹ̀ gbé ni kó fẹ́ kí ìfẹ́ kó jọba. Gbogbo wa la rí, gbogbo wa la mọ̀, there is no doubt, a lè parọ́ lórí ẹ̀. Asi Kọ́láìdé, you are welcome. Kọ́lá Rich Gate, thank you, you are welcome. Máàmí Fásánmi, mo kí yín mà. Táíwò Fásánmi, mo kí yín o. Ẹ káàbọ̀, ẹ bá mi pín. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ń ṣe lọ, nígbà tó Ọọ̀ni ìrìṣà tó gorí ìtẹ́, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ló rìn títí dèní, ó sì rìn wọ́n. Ó lọ sẹ́gbà Aláké, ó lọ sẹ́kọ̀ọ́, ó lọ Ìjẹ̀bú, ó lọ síbàdàn, ó lọ sọ́yọ́. Kódà Ọ̀yọ́ tó jẹ́ pé ìjà, record of ìjà ti wà láàrin Ọ̀yọ́ àti Ifẹ̀, tó jẹ́ pé àwọn gangan ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìfẹ́ tí ò sí nínú ilẹ̀ Yorùbá. Bàbá wa Ọọ̀ni ìrìṣà, ó gbéra, ó lọ bá Adéyẹmí Aláàfin. Wọ́n jọ kíra wọn, wọ́n yọ̀ mọ́ra wọn. Lóòótọ́, mo lè jẹ́ ọba, mo lè jẹ́ bí mo lè jòkó sí àyè bàbá, ṣùgbọ́n bàbá ní bàbá, Aláàfin bàbá ní, jẹ́ kí n lọ kí wọn. Ó gbéra, ó lọ sọ́yọ́ o, ó kí Aláàfin, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n jọ ṣe àìmọye iṣẹ́ tó tún jọ pa wọ́n papọ̀. Ìyẹn ló mú kọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, bàbá yẹn dẹ̀ sí gbé ìgbésẹ̀ yẹn títí dèní lẹ́nu. Bàbá rìn ti rìn lọ sọ́dọ̀ àwọn ọba, ó ti lọ sọ́wọ́ lọ́dọ̀ ọlọ́wọ̀, mo rí fídíò ẹ̀. Ó ti wá sọ́dọ̀ Déjì lákùrẹ́, ó ti lọ sọ́dọ̀ Ìwé Adó, ó ti lọ sọ́dọ̀ Ajérò, mo débẹ̀, mo fojú mi rí. Ó ti lọ sí ọ̀pọ̀lọpọ̀ ìlú lọ bá àwọn lọ́ba lọ́ba yìí pé ẹ jẹ́ kí Yorùbá fi mọ̀ ṣọ̀kan. Kódà ọ̀dọ̀ ọba ìlú mi, ó ti débẹ̀ lọ́kà Àkókò, lọ́dọ̀ Olúbàkà ti ìlú Ọ̀kà, ọba ọlọ́kà òfẹ́. Ó débẹ̀. Ìyẹn ló jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá nífẹ̀ẹ́ wọn. Kí wọ́n ṣe gbogbo ọmọ Yorùbá, 40% ìfẹ́ ni wọ́n ní sí. Ìdí ni wípé nǹkan tí Yorùbá fẹ́, ẹyọ kan ní bàbá ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta. Yorùbá wá gbé, Yorùbá bọ̀, ó ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó tiẹ̀ rí ni tó mọ́jú méyàn ní òwò bí tá a wà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni ìrìṣà tó tiẹ̀ ṣe ẹyọ kan nínú ẹ̀. Ẹ bá wá bí bàbá wa Ọ̀wọ́adé léèrè pé èwo ni bàbá Ọ̀wọ́adé gbèsè nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta. Ìdí tẹ́ ẹ ṣe rí tí ọmọdé àtàgbà tí wọ́n kórìíra bàbá òde fúnra. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, ẹ gbé fídíò yìí, ẹ gbé dọ́dọ̀ bàbá, ẹ jẹ́ kó wò ó. Tó bá wò ó, kó make a decision, bóyá kó òun ránṣẹ́ kó wá gbé mi, kó arrest mi, kí kú dànù dédé. Mi kò mi jẹ́ ẹnikẹ́ni ní kíní kankan, ọ̀run ní làlà. Wọ́n lè rí pé tọmọkùnrin yìí dẹ̀ ń sọ òtítọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀, jẹ́ kí n múlò ń bẹ̀. Ògo ní fọ́lọ́run. Bàbá wa Ọ̀wọ́adé, ẹ̀yin ọmọ Yorùbá dẹ̀ ń wò mí, ẹ fúnra ara yín, ẹ fojú sùnùkùn wò ó láti day one tí bàbá ti dé. Kàkà kí bàbá solicit, kàkà kó bẹ̀bẹ̀, kàkà kó gbé ìgbésẹ̀, kó rìn ìrìn. Ẹ má bínú, network yẹn ló ń ṣe bẹ́ẹ̀. So kàkà kí bàbá wa Ọ̀wọ́adé kí wọ́n gbé ìgbésẹ̀, irú ìgbésẹ̀ tí Ọọ̀ni tiẹ̀ ti kọ́kọ́ gbé síwájú, káwọn náà gbé tí wọ́n kójú yẹn, kí gbogbo nǹkan lè ṣe. Ìjà ni bàbá gbé dé. Mo jù ẹ́, mo jù ẹ́. Mi ì sọ eléyìí torí pé bóyá mo nífẹ̀ẹ́ Ọọ̀ni.
Mò ń sọ torí tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá mọ̀ ní. Mo wo fídíò tó ti bẹ̀rẹ̀ lọ́wọ́ àní pé sóun ni bàbá gbogbo ilẹ̀ Yorùbá, sóun ló lórí. Ó lóun ò sọ pé òun tó lórí ilẹ̀ Yorùbá, ó ní kò sọ́ba ilẹ̀ Yorùbá tí ò kì í ṣọba, ó lọ́ba lọ́ba ń jẹ́. Ọba kan nìyẹn o. Ẹ wá, bàbá wa Ọ̀wọ́adé, ẹ wo ọ̀nà tí ẹ̀tẹ́ ẹ̀gbin tó fi ń kùn yín lára. Tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ mọ̀. Tí n bá sọ fún yín pé ó dùn mọ́ mi nínú, mo fi ohun tí mo ní láyé mo fi búra, kò dùn nínú mi rárá. Mo lè wà lára àwọn tó ti ta ẹrẹ̀ sí yín lára o. Ẹ gbà, ẹ fi ṣoṣun, ẹ fi para. Bẹ́ẹ̀ dẹ̀ fi ṣoṣun, ẹ fi para. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe kún sí ògo ní fọ́lọ́run, kò sí wàhálà. Ikú ogun ló pa kíkanjú. Bàbá, mo mọ rírì tó pè lọ́ba. Àwọn followers mi mọ̀ mímọ̀ yẹn, wọ́n mọ̀ dáadáa pé èmi Ọmọlúkà, mo mọ pàtàkì tó pè ní royalties, ọba. Ó yé mi bíi pé mo dẹ̀ bọ̀wọ̀ fún, mo respect ẹ̀ ju kankan lọ. Ìdí tó ṣe ń ta mi lára ojú ọ̀nà tí mo fi rí táwọn èèyàn tó fi kan Aláàfin, tó fi kan lábùkù ní ilẹ̀ Áfíríkà. Ṣé Aláàfin wá jọba kékeré ni? Bàbá, ẹ ṣubú, ẹ gbójú wẹ̀yìn kẹ́ wo bí tẹ́ ti fẹsẹ̀ kọ́ nǹkan o. Iwájú lẹ̀ wò, wọ́n sì ní bí àgbà bá ṣubú máa ń bojú wẹ̀yìn ni. Kí ló dé tẹ́ bojú wẹ̀yìn, bàbá? Ẹ wò ó, oríṣiríṣi àtọmọdé àtàgbà. Ẹ wá wò ó nísìnyí, àwọn ọba gbogbo wọn pátá, oníkálukú ló ń ṣe eléyìí tó wù ú, kò tiẹ̀ kan yé. But kí ni ìgbésẹ̀ tí Aláàfin tó ń gbé? Ṣó gbé ìgbésẹ̀ kí ìfẹ́ kó wà? Ìbéèrè àkọ́kọ́. Ṣó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá? Ìgbésẹ̀ kejì. Tí bàbá bá gbé ìgbésẹ̀ lórí security, ṣó yẹ kó lọ sọ́dọ̀ Fúlàní ni? Ṣó yẹ kó lọ sọ́dọ̀ Sultan ni? Sultan sọ wípé ilẹ̀ Yorùbá yìí, àwọn bàbá ńlá bàbá àwọn ló ní, bàbá ńlá Allah ló jogún ẹ̀ fáwọn, àwọn dẹ̀ máa gbà á. Ó tún sọ fún anẹ́sẹ̀dì pé anybody tó bá fọwọ́ kan bandit tàbí terror, kí náà ń pè wọ́n, tó bá fọwọ́ kan anybody, kí lorúkọ wọn, ẹnikẹ́ni tó bá fọwọ́ kan àwọn Boko Haram tàbí Miyetti Allah, pé ẹnìyẹn máa rí ìbínú Ọlọ́run. Àwọn tí wọ́n wọ ilẹ̀ Yorùbá, tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá, tẹ̀yìn ṣe ọba lé lórí, àwọn tẹ̀yìn ṣọba lé lórí, ẹgbẹ́ra ẹgbà àfin ẹ̀ lọ, ẹ lọ ń sọ ìtàn. Àmọ́ mọ́ sọ ni tẹ́ bá sọ pé ó ti kọjá, òótọ́ ó ti kọjá, ṣùgbọ́n àmọ́ tẹnumọ́ ni, torí pé kí ni tó dùn wá kẹ́gùn ni ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá. Àwa la mọ̀ damages tí Fúlàní tí wọ́n ti ṣe fáwọn ọmọ Yorùbá. Inú wa ò lè dùn bá àti ẹ̀gbọ́n tàn yìí bá rọ̀ bá Ọ̀yọ́ ẹ̀kíní tó tú, Ọ̀yọ́ ẹ̀kejì, Ọ̀yọ́ ẹ̀kẹta, Fúlàní ló tù. Kí ló wá dé tó wá jẹ́ Fúlàní yẹn lẹ wá yàn láàyò? Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá ò ṣiṣẹ́ security, wọn ò ṣiṣẹ́ pé kí ìrẹ́pọ̀ kó wà. Ìyẹn ti kọ́kọ́ pé, ìyẹn ó ti kọ́kọ́ já. Kò bàbá ò rí kankan mú lórí percentage yẹn. Bàbá ò ṣiṣẹ́ security, bàbá ò rí kankan mú nínú percentage ìfẹ́ yẹn. Mo ló gba inú mi láti sọ fún pé àwọn tó ń bá kábíyèsí ṣiṣẹ́ tí bàbá ń sanwó fún nìkan lọ́yọ̀ọ́, àwọn nìkan ló fẹ́ràn bàbá yẹn. Tí n bá parọ́, ẹni kí ẹ jáde. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ̀ wo fídíò yìí, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Aláàfin, táláàfin sanwó oṣù fún, àtàwọn kankan tó jẹ́ pé wọn ò bóyá wọn kàn ṣe fídíò torí pé wọ́n fẹ́ jẹun kán lè rí viewers, àwọn nìkan ní wọ́n nífẹ̀ẹ́ Aláàfin. Tó bá ti yàtọ̀ láàárín Ọ̀yọ́, ká má wàá sọlẹ̀ Yorùbá, ẹ sọ àwọn tó nífẹ̀ẹ́ bàbá fún kò sí. Bàbá, ó yẹ kán fẹ́ràn yín. Gbogbo àwọn nífẹ̀ẹ́ ọba. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi fẹ́ yín, bàbá? Ẹ rọ Ẹ wá wo gbogbo ohun tó ṣẹlẹ̀ báyìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Petition kìíní, petition kejì ní state House of Assembly, Ọ̀yọ́ State. Petition kẹta, kí ló dá lé lórí? Wọ́n ní kán yọ Aláàfin, kán ṣèwádìí bí ó ṣe di ọba, pé wọ́n gbọ́dọ̀ yọ ọ́. Ìkan tí ẹ wà nínú ẹ̀ tó sọ wípé ọ̀nà èrú ni wọ́n fi gbé sórí ìtẹ́, pé àfi tí wọ́n bá yọ ọ́. Almost six different petitions now. Níbo ni Aláàfin wá fẹ́ sáwọ̀? Ta ló fẹ́ sáré bá? Point àkọ́kọ́ tí mo fẹ́ kí ẹ mọ̀ nìyẹn o, tí mo dẹ̀ fẹ́ kí Aláàfin fúnra rẹ̀ kó jòkó kó rò ó pé, "Ah, ṣé kìí ṣòótọ́ lọmọ yìí sọ?" Ọ̀rọ̀ mi lè rùn sí yín, ó lè má nítumọ̀. Bó ṣe wọ Ọlọ́run ló ṣọlá ẹ̀. Number one, different petitions pé kán gba ayé kúrò. No, kó tiẹ̀ tó tó gbà yẹn, ẹ má gbàgbé o. Tẹ́ ẹ bá lọ bí ṣiṣẹ́ lọ bí ṣiṣẹ́, ẹ wá wo báwọn èèyàn ṣe ń ṣe sí yín, ẹ wo báwọn bá ṣe ń ṣe sí yín. Kò sáwọn ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ yín. Wọ́n rí yín bí ẹni tó wà arrogant, wọ́n rí yín bí ẹni wọ́n ẹlòmíì. Mo wo, I will watch your videos. Ẹlòmíì akọjá lọ́dọ̀ ẹbí ilé akàn kọjá, kò tiẹ̀ ní sí kábíyèsí o. Ẹ́ òdìdí Aláàfin. Ọ̀rọ̀ mi lè rùn sí yín, ọ̀rọ̀ mi lè bí yín nínú. Èmi mọ tẹ́pẹ̀ lálàáfin, akàwé, aka ìtàn. Ìyẹn ẹ kọ́kọ́ wo ìwọ̀sí yẹn nìkan, yẹn nìkan gan, ṣé kò tó ń tẹ́ ẹ máa jòkó sí kẹ́ ẹ ronú sí? Àkọ́kọ́. Ìkejì, bàbá, tẹ́ ẹ fi fura, kí ló dé tí wọ́n gba chairman lọ́balọ́ba, permanent chairman? Kí ló dé tán gbà lọ́wọ́ yín? Wọn ò ṣe gbà lọ́wọ́ Lámídì Adéyẹmí. Kí ló dé tẹ́ ẹ débẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ yín? Ṣé ìyẹn nìkan tó sọ ni? Kábíyèsí ọ̀rọ̀ adé, tẹ́ ẹ bá mọ̀, ó ti wà lákọọ́lẹ̀ ìpé ìgbà tẹ́ ẹ débẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ yín. Títí ayérayé ló máa wà on records. Bàbá, wọ́n gbà á, wọ́n gbé f'Olúbàdàn. Níbi tó tún wá lè dé, wọn ò tún sọ pé ká ẹ tún ṣe bí igbákejì. Wọ́n tún mú Ṣọ̀ún, bí Ṣọ̀ún àbí Ṣakíbì mẹni tó jẹ́ nínú wọn, wọ́n tún fi ṣe igbákejì. Tí Olúbàdàn bá parí tẹ̀ náà ẹ̀, á tún gbé fún Ológbòmọ̀ṣọ́, àbí kí ni wọ́n máa ń pè Ṣọ̀ún, á tún gbé fún Ṣọ̀ún. Tí Ṣọ̀ún bá ṣe tán, bóyá á tún wá rotate wá sọ́dọ̀ yín, bàbá. No, ẹ̀yin fúnra yẹn wo, this is ipò tẹ́ ẹ ti tí àwọn babalábàbá yín ti dì mú tí ò sẹ́ni bá wọn dùn, wọ́n gbà lọ́wọ́ yín. Ṣé wọ́n ṣe Ọ̀yọ́ at 50, ẹ wá bẹ́ẹ̀, wọ́n ṣe event wọn, wọn ò tiẹ̀ bìkítà bóyá ẹ wá bẹ́ẹ̀ wá. Ẹ̀tẹ́ àbùkù ló ń pè bẹ́ẹ̀. Ẹni tí wọ́n bá fẹ́ láwùjọ, wọ́n á dá ìṣiṣẹ́, wọ́n á dá dúró dé, wọ́n ní lágbájá ò tí ì dé. Tí wọ́n bá fẹ́ yín bàbá, wọn ò lè ṣe irú ẹ̀. Tó bá rólúbàdàn, wọn ní kí ló ṣẹlẹ̀, Olúbàdàn ò tí ì débi. Torí pé kí ni wọ́n ń fẹ́? Tọmọdé tàgbà ti ń fẹ́, torí àwọn ìgbésẹ̀ tóun náà ti ń gbé díẹ̀díẹ̀, wọ́n ti ń rí i pé no, bàbá Olúbàdàn yìí, ó ṣeé ṣe kóun náà ṣe lára nǹkan mẹ́ta tí Yorùbá ń fẹ́ yìí, bí ó lè ṣe gbogbo ẹ̀. Ó ti gbé ìgbésẹ̀ yẹn. Ẹ rí i pé tọmọdé tàgbà ló ń fẹ́. Ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ recently, ẹ rí i pé ìṣe la pẹ̀lú pé wọ́n ló sàn yín, pé wọ́n sàn yín, àbí báwo lẹ ṣe ń pòyìnbó yẹn ní event, kàkà káwọn èèyàn sọ yìí pé kò dáa kó Olúbàdàn ṣe bẹ́ẹ̀, ṣe ni wọ́n tó support Olúbàdàn. Ẹ mọ̀ báwọn tó nílẹ̀ ló ń ṣiṣẹ́. Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ló ń bínú tó fi dàbẹ́ ni pé gbogbo àbùkù ṣà ń kàn yín. Tó bá dàbẹ́ ni pé mo fi sọ àsọjù, bàbá, ẹ foríjì mi. Bí mo ṣe máa ń sọ ní bí mo ṣe lè gbé kalẹ̀ ni, ẹ dáríjì mi o, mi fi rí yín fín o bàbá. Ó ń ta mí lára torí ọba Aláàfin Ọ̀yọ́ ò kì í ṣọba yẹpẹrẹ sẹ́ẹ̀. Mo sì dúró lórí ọ̀rọ̀ mi. Wọ́n kọ́kọ́ ṣe kí ni? Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní foríṣiríṣi wọ̀ sí lọ yìí. Ọba tí ò tiẹ̀ tó yín, tó yẹ kó fún yín lọ́wọ́, wọn ò fún yín mọ́.
Kódà ẹni tí ò kì í ṣọba tó yẹ kó pọ́n yín lé ìnáwó sí yín, ìyẹn tó lọ. Wọ́n gbà lọ́wọ́ yín, bàbá. Èyí tó wá padà ní petition tó wá kọ wá pé àfikún bá yọ yín, kò sí tí ò ṣeé ṣe. Ṣe bá láàfin kan rí, wọ́n ti yọ rí, wọ́n yọ Aláàfin rí náà tí ò dẹ̀ sí tó ṣẹlẹ̀. Dàsúkì Sultan Sokoto, wọ́n yọ. Emir Kano, wọ́n yọ. Ọ̀rẹ́ ọba Àkúrẹ́ kan rí, wọ́n yọ. Ẹ bá sọ pé gbogbo àwọn ọba wọ̀nyẹn, kájẹ gbà pé ọba Àkúrẹ́ tàbọ̀ lọ́wọ́ kan wọ́n yọ wọ́n rí, wọn ò tó yín, bàbá, wọn ò tó Aláàfin Ọ̀yọ́. What about Sultan of Sokoto? Kì í ṣọba yẹpẹrẹ náà ní Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé àná làwọn dé, Ọ̀yọ́ ti ń exist. Tá a bá kó lò, tá a bá kó kalẹ̀, Ọ̀yọ́ ò kì í ṣe ẹgbẹ́ Sultan of Sokoto. Ẹgbẹ́ olóyè yìí ló yẹ kán jẹ́. Ìjọba ni ìtàn sọ pé 1840 ni Sultan dé làwọn Fúlàní, no, 1813 ni Fúlàní gbé jihad, ni wọ́n gbé já ilẹ̀ Haúsá tí wọ́n take over mọ́ wọn lọ́wọ́, tí wọ́n gba Sokoto. Othman Dan Fodio, 1813. Ṣé 1813 lọ́yọ́ bẹ̀rẹ̀? Ọ̀yọ́ tó ti exist as far back 14th, 13th to 14th century lọ́yọ́ ni wọ́n ti exist. Ṣùgbọ́n ẹ̀yin yẹ ẹ̀ bìkítà láti sọ fún Sultan yìí pé ẹ̀ ṣẹgbẹ́ nínú ìtàn Nàìjíríà. Ẹ̀ bìkítà láti sọ fún Sultan yìí pé, ṣùgbọ́n ẹ wí láti sọ fáwọn Yorùbá tó kù ìpè ẹ̀ jù wọ́n lọ. And ní ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ jù ọ́. Ẹ má bínú, network ni, ó kàn ń ṣe ségesège bó ṣe wù ní. So anyway, let me round up. Ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ Yorùbá ni wọ́n ju Ọ̀yọ́ Aláàfin lọ. Ẹ̀yin sọ fún gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá pé ẹ ju gbogbo wọn lọ, ṣùgbọ́n ìlú tó jẹ́ pé ìtàn ó sọ fún gbogbo wa pé Ọ̀yọ́ gan sì jù wọ́n lọ, ẹ̀rẹ́ yà ti sọ fún Sultan ni pé nínú ìtàn pé kì í ṣẹgbẹ́ wọn. You are scared to tell that person, but ẹ fẹ́ make sure pé gbogbo ilẹ̀ Yorùbá ló wà lábẹ́ tí ilẹ̀ Yorùbá ń bínú. Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, ilẹ̀ Yorùbá ń faraya. Ẹ fúra, yẹ jòkó, ẹ ro àròjinlẹ̀. Petitions pé kan yọ yín under one year, bó lẹ fẹ́ lọ? Sọ́dọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lẹ fẹ́ lọ? Ẹ̀yin àti ẹ̀ ò rẹ́ ẹ̀ ìjọba ti gorí oyè, ẹ̀yin àti Ṣọ̀ún ẹ̀ ṣọ̀rẹ́. Sọ́dọ̀ Olúbàdàn lẹ fẹ́ lọ pé ẹjọ́ ẹ má jẹ́ kán yọ mí? Ẹ̀yin àti Olúbàdàn ò rẹ́ ẹ̀. Sọ́dọ̀ Ọọ̀ni Ilé Ifẹ̀ lẹ fẹ́ lọ ní pé ẹ gbà mí kẹ́? Ẹ̀yin àti Ọọ̀ni ò rẹ́. Ẹ̀yin àti Èwí Adómi ìrí yín lọ́dọ̀ Èwí.
Mi ì rí yín lọ́dọ̀ Déjì Àkúrẹ́. Mi ì rí yín lọ́dọ̀ Ọwá Ọbọ̀kún. Mi ì rí yín lọ́dọ̀ ọba Ìjẹ̀ṣà, ọba Ìjẹ̀bú. Mi ì rí yín lọ́dọ̀ ọba Ẹ̀gbá, Aláké ilẹ̀ Ẹ̀gbá. Mi ì rí yín lọ́dọ̀ ọba Èkó. Bàbá, ta lẹ fẹ́ lọ bá? Ta lẹ fẹ́ fojú jọ? Ẹ̀yin Ọ̀yọ́, ẹ lè rí ọ̀rọ̀ mi bí nonsense, kò kàn yín, ṣùgbọ́n ọmọ Yorùbá lèmi, ọmọ káàárọ̀ oòjíire. Bẹ́ẹ̀ tí ẹ̀ ń differentiate ẹ̀, kò kàn yín. Yorùbá ni mí, káàárọ̀ oòjíire, ọmọ Oòduà, and mo believe. Kí ni ipa tí wọ́n ń sà lórí ọ̀rọ̀ ìran ọmọ Yorùbá? Tí wọn ò bá ti ṣe kankan, má jẹ́ tàn yín, ọmọ Yorùbá máa kórìíra wọn. Yorùbá máa kórìíra yín, bàbá. Kò síbi tẹ́ ẹ bá lọ, wọn ò ní buyì fún yín bẹ́ẹ̀. Mi ì ṣe pé mo ń ṣàlàyé ọ̀rọ̀ ni o. Kò sáṣẹ kankan lẹ́nu mi tí mo fẹ́ fi ṣépè fún kábíyèsí. Kò sí àṣẹ kankan, kò sí àdó abẹ́ni, kò sí. Bọ̀ mo ń ṣàlàyé, tí ẹ bá ti gbégbèsè lórí bí ìṣọ̀kan ṣe máa wọlé Yorùbá, lórí bí security ilẹ̀ Yorùbá ṣe máa tá ìdúnmọ̀ nípa àwọn ọmọ Yorùbá mọ́, àti bí Yorùbá ṣe máa bọ́ nínú ìgbèkùn, tẹ́ ẹ bá ṣe kankan, don't let me deceive you, Yorùbá people will never like you. They will never love you. Wọn ò lè nífẹ̀ẹ́ yín. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín, bàbá. Ìṣọ̀kan ní Yorùbá fi lè bọ́ nínú ìgbèkùn tá a wà yìí. Bàbá, ó pẹ́ lójú àwa èèyàn ní, ṣùgbọ́n kò pẹ́ jù o lọ́dọ̀ Ọlọ́run Ọba. Kò pẹ́. Ẹ jòkó kẹrò. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Aláàfin, ẹ gbé ètò yìí lọ́dọ̀ wọn, ẹ jẹ́ kán wò ó. Bàbá, ẹ jòkó. Gbogbo ọba ilẹ̀ Yorùbá tó bá yẹ kẹ́ ẹ lọ bá, ẹ bá wọn. Ẹ gbé pé mo ju lágbájá, mi ò ju, ẹ gbé pátì. Ẹlẹ́nu lẹ́nu máa ro. Ẹnu táwa kan fi sọ wípé ẹ̀ẹ́dá, ẹnu yẹn náà àwọn kan tó máa fi sọ wípé you are the best. Ọba lọba ń jẹ́. Ẹnu tán fi padé gún náà tó fi padé Ògún. Ọmọ Yorùbá máa dìde, wọn ṣùgbọ́n yín. Tẹ́ bá gbéra lẹ́ni, tẹ́ wọ ààfin Ọọ̀ni Ilé Ifẹ̀ lọ, tẹ́ bá wọn jíròrò, bàbá, ẹ jẹ́ kíjà tán, òye ni òye mi, tẹ́ jọ sọ nínú ilé ní àárín ara yín, tá a dẹ̀ rí pé lóòótọ́ nǹkan ti change, tẹ́ gbéra, ó di Ẹ̀gbá, tẹ́ gbéra, ó di Ìjẹ̀ṣà, ẹ gbéra, ó dàkúrẹ́, ó dọ̀dọ̀ Lọ́wọ̀, ó di Adó, ó di Ìjerò, gbogbo àwọn àgbààgbà ọba tẹ́ visit wọn. Sẹ́yìn lẹ fẹ́ náwó ẹ̀ ní bàbá yìí kọ́ lẹ fẹ́ náwó ẹ̀. Àwọn ọmọ Yorùbá competent láti nà. Kódà Ọ̀yọ́ fúnra ara wọn, wọn èyí ṣàrùn pa. Ọlọ́run kẹ́ gbogbo Ọ̀yọ́, owó yẹn wà tẹ́ máa fi rìn. Bàbá, ẹ ṣàtúnṣe, ẹ jẹ́ kí ìṣọ̀kan ìbárẹ́, ẹ jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ jílẹ̀ nínú Yorùbá náà, káwọn ọmọ Yorùbá tiẹ̀ tún lè fẹ́yìn náà ní 30 to 40% love. Without that, bàbá, à ń tanra wa ni o, à ń tanra wa ni o. Bàbá, I love you. Kẹ́ ẹ tó joyè, mo wà lára àwọn tó gbàdúrà pé àfẹ́ Gbádégẹṣin tí wọ́n ní wọ́n fẹ́ mú wá látàfin ọlọ́ Sultan. Nígbà tá a gbọ́ pé wọ́n ní wọ́n yàn yín, fídíò yẹn wà ọlá ẹ lọ́wọ́. Mo ní ìjó tí mo gba ijó ni tí mò ń jó pé yes, ìyá wa parí nílẹ̀ Yorùbá pé tó ọba tí wọ́n yàn fún wa, wọ́n lọ́mọdé lòun náà. Canada ní pé àwọn ojú ẹ̀ àti là á ti wà expose. Mo tinú dídùn, tinú dídùn. But ẹ wo now, I am not the only person that is disappointed, baba. Brother mi Alumoruf, ẹ̀yin olóríire tẹ́ ń wo fídíò yìí, tẹ́ bá mọ̀, ẹ bá mi pín kẹjẹ k'Alumoruf wò ó, kó sí ẹ lọ́dọ̀ kábíyèsí. Bí ó dẹ̀ lè fún kábíyèsí, kó fúnra ẹ̀ kó gbé ọ̀rọ̀ mi yẹ̀wò, kó fi bá kábíyèsí sọ̀rọ̀, kọjọ sọ̀rọ̀ ọmọ àti ìyá níyẹ̀wò. Bàbá, àsìkò ti tọrọ ẹ̀.
Reality, òtítọ́ ọ̀rọ̀ a máa dàbí ọmọ ìyá sọkúsọ. Èmi ti sọ eléyìí náà, ẹni tó bá létí ni kó gbọ́.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.